Whenever and however lengthy your journey in what? In the wrong road, on the day you discover is a turn back. Ìbá ti gbogbo ọdún hó lòdì rí inú ètò ìṣọ̀rọ̀ tí kò tọ́ ọ̀nà àjèjì. Hold on, the day you discover it, you turn back. So I will turn back.
I will turn back.
Mo ṣe sọ, so I will turn back.
I will turn back.
So I will turn back. Ẹ̀mí mímọ́, mo bẹ̀ ọ́ ní wákàtí yìí, ní ọ̀nà àjèjì tí àwọn ọmọ yìí ti fẹsẹ̀ lé, tí wọ́n ti rìn wọnú rẹ̀, Olúwa, dá wọn padà. Adá wọn padà. Adá wọn padà. Adá wọn padà. Mo bá pẹ́rẹ́ ẹsẹ̀ sílẹ̀. Mo wọ inú ìbú ẹ̀jẹ̀ Jésù. Mo wá pàṣẹ bí kàtìrì kọlọ́run pẹ̀lú ọ̀nà àjèjì èyí tó ti fi ẹsẹ̀ lé, tó ti rìn wọnú rẹ̀ wọ́, tó fi nílẹ̀ rí òkúlù ọ̀run, dá ọ padà.
Àmín Jésù.
Adá ọ padà. Ẹ̀mí wọn dá ọ padà.
Àmín Jésù.
Ìjìnlẹ̀ sọ dá ọ padà.
Àmín Jésù.
Agbára ọ̀run dá ọ padà.
Àmín Jésù.
Bó o ti ń padà, ọ̀yà lọ wọnú àtúnṣe.
Àmín Jésù.
Wọnú àtúnṣe. Ayé rẹ̀ gbàtúnṣe. Ayé rẹ̀ gbàtúnṣe. Bí obìnrin, ayé rẹ̀ gbàtúnṣe. Bí ọkùnrin, ayé rẹ̀ gbàtúnṣe. Bí ọmọdé, ayé rẹ̀ gbàtúnṣe. Bí àgbà, ayé rẹ̀ gbàtúnṣe. Bí olùṣọ́àgùntàn, ayé rẹ̀ gbàtúnṣe. Bí ọmọ ìjọ, ayé rẹ̀ gbàtúnṣe.
Àmín Jésù.
Lórílẹ̀-èdè ayé, níbi tó ti ń wò mí, tó sì ti ń gbọ́ mi láàárọ̀ yìí, lórúkọ Jésù Kristi, ayé rẹ̀ gbàtúnṣe.
Àmín Jésù.
Ayé rẹ̀ gbàtúnṣe.
Àmín Jésù.
Ayé rẹ̀ gbàtúnṣe.
Àmín Jésù.
Ẹni tó wá sáyé tí ò rí ìpinnu, ó dàbí ẹni ṣe ejò tó rìn lórí àpáta tí kò ní palẹ̀. Ó dàbí ẹyẹ tó fò lórí òfurufú tí àwọn láì tó gbà kọjá. Ayérayé nínú àwọn ọ̀run, mo pàṣẹ ní wákàtí yìí, nínú ọ̀nà èyí tó rìn èyí sínú òwúrọ̀ yìí, nínú ọ̀nà Ọlọ́run, nínú àyè Ọlọ́run, nínú ibi ìsádi ìfẹ́ ìdíṣẹ́ Ọlọ́run, torí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọ́ bẹ̀, ó sì rí iye. Lónìí, àfẹsẹ̀ ní ọ̀nà òtítọ́, ó yẹ rìn nínú òdodo, rìn nínú òtítọ́, rìn nínú ayọ̀, rìn nínú ìbùkún, rìn nínú ìbùkún, rìn nínú ìbùkún, rìn nínú àánú, rìn nínú àánú, rìn nínú àánú, rìn nínú ọrẹ, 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 rìn nínú ọrẹ.
Àmín Jésù.
Wàá rí bá ti ṣe.
Àmín Jésù.
Wàá rí ìpín lò.
Àmín Jésù.
Wàá rí ìpín rẹ lò.
Àmín Jésù.
Wàá rí ìgbà rẹ lò.
Àmín Jésù.
Wàá rí ayé rẹ lò.
Àmín Jésù.
Òní kú sọ́nà bí èéfín. Òní kú sọ́nà bí èéfín. Òní